Ìwọ dẹ̀ ló sọ pé ò fẹ́ salad, nígbà tí báyìí fi salad àbí coleslaw sí àbí something.
No, really wà okay.
Anyway, tó bá jẹ́ ilé ìtàn mọ́ ilé rẹ̀, dessert wà, cake àbí anything tó bá fẹ́.
Ó má ṣe o, àkùkọ ẹdìyẹ kò mọ irúndọ̀ olówó rẹ̀, ó fún lágbàdo tán inú rẹ̀ ń dùn, kò mọ̀ pé ìfẹ́ táfàdìyẹ ò dénú. Èmi lè fẹ́ fi ògùn dè mọ́lẹ̀. Alájò gbóná ọlọ́mọ àrọ́pá, èmi kò possible. Mo mọ brain tí màá lò fún, kò possible.
Ó jẹ oúnjẹ, ó like ẹ ni.
Má jẹ́.
Ó dà pé ó wà ní happy mood lénìí. Tó bá ti yà jẹun tán báyìí, máa yà béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo la máa má rí. Ká tiẹ̀ lè tètè mú date, you know. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ta ló tó ń jẹ?
Mo wà nínú kitchen látẹ̀kọ́.
Ọ̀rọ̀ ẹ ti yé mi báyìí. Tó fẹ́ fi oúnjẹ jẹ mí mọ́lẹ̀ àbí? Ó fẹ́ fi oúnjẹ jẹ mí mọ́lẹ̀.
Ok, ṣé kí n lọ sí oúnjẹ mi mo
Mo soft drink ló kúlẹ̀ lẹ́pẹ́ láìpẹ́ òun ṣọjọ́ bí fẹ́ yí.
ṣáta yẹn pọ̀ jù.
Epo ló pọ̀. Bí etí ìfọkọ̀ soft drink tó tún bẹ̀rẹ̀ pé ṣe mo fẹ́ mu wáìnì. Wo abọ́ bó ṣe kúnlẹ̀ lẹ́pẹ́ta wà sọ tẹ́ẹ̀dì rè odidi ẹ̀dìyẹ kan ló kó sínú abọ́ yìí. Òun á kó sínú abọ́ lẹ̀, òun á sọ pé ráìsì. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé oúnjẹ bá ti kó pàjù báyìí problem lẹ jẹ́.
Ọkọ mi jọ.
Tó bó ṣe pè mí lọ́kùn ẹ̀ nìyẹn, ò jẹ́ kí mo yé tiẹ̀ sí. Tó bá pè mí lọ́kùn ẹ̀, ó ṣépè fún mi ni o.
Ṣojú ọ̀rọ̀ oúnjẹ yìí lọ ni.
Èmi kan tó bá ṣe pé orí mi ò pé tí ó yẹ kí n máa burú rẹ sí, kí n máa burú oúnjẹ báyìí, kí tí wọ́n sì kí n máa burú oúnjẹ bá sẹ́nu, kí n máa bú sẹ́nu. Nígbà kí n tẹ̀sí jẹ pọ́sì nǹkan bá pa.
Ah ah ah, kí ló dé? Ṣé kí la ọkọ mi. Ẹjọ́ ẹgbàá mi ṣé lè dàbí tó.
Kí ló ń ṣe mí?
Mo wá wo friend mi bí wa.
Òwò náà máa wá sí complex.
Yeah. Lóye tí ìgbín lè ní tí ó fa ìkarahun dání.
Ọkọ mi rẹ̀.
Yeah.
Òun náà ló ní kí wọ́n bá sísá mi, kí wọ́n bá tọrọ ìtúṣẹ́ pé mo ní ṣọ́ọ̀bù ní complex.
Oh.
So it's late, I'm going.
Arámidé, báwo lọ̀rọ̀ tí mi àti ẹ̀jọ̀ sọ náà? Ó tiẹ̀ fún mi lésì látijọ́ yìí. Ara rẹ̀ jẹ́ àròjìnà. Ó wá okay now.
Ọ̀rọ̀ rẹ̀ mi fi.
Yeah.
Èmi ò take it serious.
I'm serious now.
Mo mọ̀ ọ́ yín pa ètè yín pọ̀. Tíbi bá ń pa yín báyìí, tó bá gbá àwọn ẹ̀bà báyìí, ẹ̀bà ṣe mú inú ìlú. But ẹ bá yó tán, ẹ máa dọ́kọ̀ lóúnjẹ. Àgàbàgebè yín pọ̀. And Fèyíkìtàn is a very nice girl. She's my friend. I could easily tell her that ọ̀rẹ́ mi ló hook up pẹ̀lú ẹ̀yìn náà. Wọ́n dẹ̀ máa gbọ́. But mi ò fẹ́ wàhálà fún. She's a very good girl.
Sórí èmi yàtọ̀ sí àwọn ọkùnrin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ mi lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ kọ́ mi. Èmi kì í ṣe ẹlẹ́tàn náà. Mi ì dẹ̀ kì í ṣe ajẹnifẹ́.
Are you serious?
I am very serious about it.
Okay, I will talk to Feyikitan. She's a very nice girl. You really like her. Kò dẹ̀ ní boyfriend. I can you guys hook up. I'll listen.
I will really appreciate that. Inú mi máa dùn. Sórí àtijọ́ tí mo ti rí ọmọ yẹn, mo ti mọ̀ pé ìyàwó tèmi lélẹ́yìí.
Wàhálà àwọn tèmi.
All right.
Later.
Mo mọ̀ pé ọkọ mi máa surprise mi gan lẹ́nu. He's always doing that every anniversary that I celebrate by.
I envy you, my friend.
Ah, ọ̀rẹ́, it's not been easy látọdún 8 years. Kò easy o.
My sister, iṣẹ́ ńlá ni 8 years ẹ̀ lásán lọ.
Love ọkọ mi. My love.
Ṣé o mọ̀ pé mo ti promise ẹ pé tó bá ti di every time tá a bá ń ṣe anniversary, màá máa surprise ẹ.
Mo mọ̀ kó máa surprise me, I'm waiting.
Mo máa máa tún ẹ gbé bí ìyàwó tuntun always. Torí ìwọ ni ayé mi, ìwọ ni ìdùnnú mi, ìwọ lọ́jọ́ gbogbo mi. I love you so much.
Love you too, baby.
Always, always. This is for you.
This looks good and expensive.
Yes.
Fèyí, báwo ni? Èèyàn kan wà ní ìta. Ó lóun béèrè Arámidé. But Arámidé ò sí around, so wá béèrè bóyá òun lè rí ẹ̀. Ṣé kó wọlé?
Ta lẹni náà?
Ó lóun Gbóyèga.
Ó jẹ́ kó wọlé. Ó ṣe díẹ̀.
Ah,
Ẹ ǹlẹ́ o.
báwo ni?
Mo wà.
Wà okay.
Mo wà ókè bẹ́ẹ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀?
Wo jẹ́ àbí o lórí ọ̀rọ̀ yẹn náà mo ní pé kí n tún wá bá ẹ fún un.
Ààrẹ ewu lọ́sọ̀ọ́. So how far? Kí ni outcome ẹ̀?
The same thing ṣe ni sórí ẹ bí mo ṣe ń bá a sọ tó kò gbọ́, bí mo ṣe ń yí síbè bẹ́ẹ̀ ló ń yí mi sípòrò. Kò tiẹ̀ fún mi ní breathing space rárá, kò jẹ́ kí n sọ̀rọ̀ rárá, kò fojú sílẹ̀. Nítorí ẹ̀ mo ṣe ní pé kí n padà wá rí ẹ kó bá ń bá sọ̀rọ̀.
Wọ́n máa ń sọ kínní pé ẹ̀kú òṣòro rù bí ìjò, ìbọn òṣòro rà bí ẹ̀tù. Ọjọ́ kan ló fi ń rà bọ̀. Bọ̀njọ́ gbogbo la máa fi ń ra ẹ̀tù. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ obìnrin sí ọkùnrin kò ń ṣe ọ̀rọ̀ ọjọ́ kan. Ó máa yí bóróbóró àṣàkọ́ṣe gbogbo ẹ̀. So kò lè easy bẹ́ẹ̀ láti jẹ́ kó tètè gbà. But ẹ má worry, èmi á bá sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé tí bá bá sọ̀rọ̀ á gbọ́.
Ó ṣe sórí ó máa wù mí kó bá ń bá sọ, mo láìkẹ́ gan-an.
But ẹ̀yin náà, ẹ má wàá dàbí àwọn ọkùnrin tó yẹ pé tó bá rí ìgbín tán, wọ́n á yọ ẹran inú ẹ̀ jẹ, wọ́n á wá sọ̀kàrà wọn ẹnu.
Never, mi ò lè ṣe bẹ́ẹ̀. Ṣòrí tí 1001 men bá tiẹ̀ ń wúrú wà yẹn, I am a different man. Mo fẹ́ràn ọ̀rẹ́ ẹ̀ gan. Nǹkan tẹ́mi ò bá ní jẹ, èmi ò kí ń fi irun mú o. Ó wù mí kí n fẹ́ sílé ni mo fẹ́ fi ṣèyàwó ni.
Ok, má bá sọ̀rọ̀, ẹ má worry. But ẹ mọ̀ pé ọ̀rẹ́ mi, èmi mo mọ nǹkan mi. Oníwà tútù ni, oníwà rẹ̀lẹ̀. Kò dẹ̀ láìka ọkùnrin tó máa máa tàn án lọ, tàn án bọ̀. So ẹ ṣe ọ̀rẹ́ mi jẹ́jẹ́.
Kò sí wàhálà,
Ẹ má jẹ́ n regret.
kò sí wàhálà,
Ẹ má worry. Èmi á bá sọ̀rọ̀. Mo dẹ̀ tún fẹ́ advice yín. Wọ́n ní kò jẹ́ kí n gbádùn lobìnrin máa ń gbà fún. Ẹ̀yin náà ẹ má relax. But èmi náà máa bá sọ̀rọ̀ lọ́rọ̀ tẹ̀.
kò sí wàhálà. Ètòrí ẹ̀ náà ni mo ṣiṣẹ́ ń wà, torí ẹ̀ náà ni mo fẹ́ràn ẹ̀ gan.
Kò sí ẹ̀ má worry.
Ṣé wàá òkè? Ṣé ṣá wà òkè?
Mo wà.
All right, kí ló ń ṣàwọn?
Kí ni kí n fi ṣe é lálejò? Number one.
Àbí kémi gan gbé, mo ń dúró de kó dé ni kí n gbé méjèèjì jáde.
Gbogbo ayé.
So mo ti make reservations sí Oriental.
Wow, I trust you.
Let's just go.
Okay. Ọ̀rẹ́, àwa lọ nìyẹn o. Three is a crowd.
Ó wà lára ìṣègbọ́n tó sọ pé kálá lè nà yàgbà tí ọkọ àti ìyàwó àti mojú ara wọn.
Ṣé wàá dúró kí Rose sóúnjẹ fún ẹ? Rose, continue rice. I love you.
Have fun.
Bye.
Àwọn kan sunkún ìfẹ́, àwọn kan jèrè ìfẹ́. Kí ló ń bẹ nídìí ọ̀rọ̀ yìí tó ta kókó? A ò mọ̀ o. Àṣírí ńlá ni o. Ohun tó ń bá
Kí lè ní?
Baby,
Kí lè ní?
No, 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 no. Ah.
Jọ̀wọ́, take it easy now.
Ṣòro rárá, nǹkan tí mo sọ nìyẹn. Àtàná ni mo ti notice pé ọkàn ẹ̀ ti ga. Ó ní láti súnmọ́ ọmọ ẹ̀ dáadáa o.
Fi yóò fẹ́ para ẹ̀. Kí ló lè tó yọ ọlọ́mà ló láàrin sásìkò? It's not worth it torí ọkọ. Ọlọ́run máa ṣọkọ ẹ fún ẹ náà. Àwọn àgbà bọ̀ wọ́n ní bá òkú eré gbogbo aṣojú wa. You have to take it.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ah! Kí ló dé tó fi jẹ́ pé gbogbo ayé mi ní òfin rí dùn lórí àfi ìbànújẹ́? Ah! Ṣèbọn ní kó onígbọ̀wọ́ ẹ̀gúsí lónígbọ̀wọ́ ìlàsà, ìyàwó lónígbọ̀wọ́ ọkọ. Ah! Ó sì jẹ́ pé èmi ló máa gbé tó máa gbé wọn máa gbé mi jù lẹ́bi igi aládìí. Ah! Elédùà ò ṣe é, ò ṣe é. Kí ló dé tẹ̀lé sásìkò mọ́?
Ah, Fèyí, má sọ̀rọ̀ báyìí, just take it easy.
Oh.
Jọ̀ọ́ náà, ó ti ń take it too far, jọ̀ọ́ má parẹ́. Face your past. Ojú òpó ṣe kó má là. Ọlọ́run á fún ẹ lọ́kọ tí.
Ṣó ti rí gbogbo eléyìí tó fẹ́ ṣe yóò wrong. Tó bá para ẹ̀ gan, Ọlọ́run á tún blame ẹ lọ́rùn. Ó ní ìdẹ̀.
Láìpẹ́ lágbára Ọlọ́run, wàá pàdé ọkọ ẹ.
Beautiful now.
Ṣùgbọ́n, take care.
Ó má dàbí pé a máa palẹ̀ gbogbo ọ̀bẹ tó wà nílé mọ́. Fuck everything. Arámidé, ó kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Yes, darling.
Ṣó mọ̀ pé àwọn àgbàlagbà sọ pé ẹni tó bérin látẹ̀ kò kí ń mọ iyì ẹran? Irú ìwọ tó kàn rí ọkọ tí ẹ ń bus stop, ó kàn mú nǹkan ẹni. O lè mọ feelings ẹ̀. Sórí ọkùnrin tó bá rìn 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 kó tó rí ìyàwó ẹ̀ tó ṣe wàhálà tó pọ̀. Àbóbìnrin tó rìn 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 tó ṣe làkàkà kó tó ní adé orí, irú wọn ló yẹ ká béèrè ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ó ti ronú yìí ti pọ̀ jù fọ́rẹ́ mi. Ẹ ti pọ̀ jù. At least bí ṣàtìyàn rẹ̀ ní ṣe pé. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí tó mọ́ni lójú. Ọ̀pọ̀ ni ò tiẹ̀ wo ibi téèyàn wà rárá.
Sórí at times òwe yẹn wrong o. Ó wrong yẹ. Sórí ẹni tó ti bímọ tó kú àtẹni tí ò bímọ rárá, àgàn làwọn méjèèjì o. Kò sí yàtọ̀ láàrin wọn. Nǹkan tí èmi máa advice yín ni pé ẹ̀yin ní kẹ́ máa pẹ̀tù sí lọ́kàn, kẹ́dẹ̀ máa kún fàdúrà k'Ọlọ́run pèsè adé orí fóun náà.
Àmín, àmín.
Kò easy. Ṣé bó ṣe wà yẹn, o mọ bí life ẹ̀yin obìnrin ṣe rí ṣá. Sórí tóbìnrin bá ṣì wà lọ́dọ̀ tí ó ti marry, àwọn set ẹ̀ ló máa máa approach ẹ̀. Tó bá ti di pé ó ń pẹ́ ńlé, ó ti ń pé 30 something, ó máa di pé married men ló máa máa approach ẹ̀. Tó bá tún ti lọ pẹ́ jù yẹn lọ, àwọn pa ló máa fẹ́ fẹ́ o, àwọn àgbàlagbà, àwọn arúgbó.
Ọlọ́run ò ní jẹ́ kí tọ̀rẹ́ mi lè tó kó tó rọ́kọ̀ tiẹ̀ fẹ́.
Ẹ ṣe wọ̀ rí bí ẹ pa Osmond tó wà ládùúgbò yìí?
Bàbá ẹ̀.
Àwọn 40 and above ní pa Osmond ń fẹ́. Wọ́n bá ti gbọ́wọ́ lékun ẹ̀, kán ṣáà máa ti fọwọ́ pa kún ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ kí tọ̀rẹ́ mi lè tó yẹn.
Àmín.
You are beautiful.
Ẹ̀yin ọkùnrin, ẹnu yín dùn. Òun ló jẹ́ ká máa mọ èyí tó ń sòótọ́ àbí èyí tó ń parọ́ nù yín.
Fèyípìtàn, sorry, èmi ò sínú àwọn ọkùnrin ẹlẹ́tàn. Láti ọjọ́ tí mo ti rí ẹ ni mo ti sọ fún Arámidé pé wọlé ní náà. It felt like lightning. Love at first sight.
I don't believe in love at first sight. I'm not a 16-year-old. Well, ẹ̀yin ọkùnrin, you will promise heaven and earth. Paríparí ẹ̀, òfo ní gbogbo ẹ̀ máa já sí.
Fèyípìtàn, mo ti sọ fún ẹ several times pé kó gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Sórí ẹrú kan ló máa ń múni búgba ẹrú o.
Let love prevail. Dọ́nà, kí ni nǹkan tí mo lè ṣe fún ẹ tó lè fa ìpínyà láàrin mi àti ẹ?
Ìyẹn máa le díẹ̀ o. But mi ò fẹ́ irọ́. Irọ́ pípa, mo kórìíra ẹ̀ gan.
Okay.
Irọ́ kéré ni o, ó tóbi ni o, ó funfun, ó dúdú, mi ò fẹ́ rárá.
Consider it done. I shall speak the truth and nothing but the truth. So help me God.
Èwo ni so help me God nínú ẹ̀? You're not in court.
Ẹ̀rín ẹ̀yẹn, òun ló máa ń múnú mi dùn. I love you, baby.
I love you too.
I said close your eyes. Close your eyes. Mommy, please o. O lọ sínú ilé lọ fọ́ center piece wọn. Kí ló sọ? Káwọn ṣe kẹ́lẹ́ dada. Kí ló wí?
Sunkún ìfẹ́, àwọn kan jèrè ìfẹ́. Kí ló fẹ́ nídìí ọ̀rọ̀ yìí tó
Kí ló ṣe tó nà báyìí?
Gbẹ̀ngà máa pọ̀ sí o. Ó lọ sílé kejì, ó lè lọ fọ́ center piece wọn.
And then, èló ló ń ta center table tó fẹ́ torí ẹ̀ lọ́mọ pa?
Ah, ṣé nǹkan tó yẹ kó sọ nìyẹn? Ṣé torí ojú òun nìkan? Ṣàmà wá kẹ́ ọmọ kòkó di méjì ni? Ẹ́ àti kékeré lèèyàn máa pẹ̀ka àrókò náà. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹbọ ló máa gbà ó. Èmi ò ní gbarú ẹ̀. I will not take.
Arámidé, má nà mọ́. Kí ló ń ṣe é náà? Nonsense ní gbogbo eléyìí náà. Kí ló mọ̀ ṣe? Ṣé èló ló ń ta center table tó fọ́? Ṣé wọ́n mọ̀ pé ẹgba ọmọ kékeré wọn kì í fi ń nà ọ́ ni? Wọ́n máa ń fi lásán ni kẹ́rù lè bá wọn. Tó bá nà, tó bá nà, tó bá padà yá, ó máa master ẹ̀ tó bá ti mọ lára.
That's nonsense. Mi ò ní gba nonsense ẹ̀ tó yẹ kó mo ṣe fẹ́ raise ọmọ ni. I will not take that from you. Ọmọ tá a bá tọ́, òun ló máa gbélé ta.
O lè gbélé ta. Pọ̀ sí tèmi, o lè gbélé ta. Don't ever, I repeat, má fi ọwọ́ kan mọ́.
Ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀? Kémi má ẹ̀ wà fọwọ́ kàn mọ́. Wáyé kò ṣe wá ní kí báyìí bá fọwọ́ kàn mọ́. Ṣé máa lọ mí fún ni? What's the meaning of that? Wọ́n lọ ń bọ́ ọmọ jẹ́ àbí?
Kí ló dé? Ẹ má má gbèsù láyè kẹ.
Ẹ ń fi ó mọ̀ rìn bá mi wọ̀nà rẹ̀ dáadáa mi tó ti ń gbọ́ kó má ẹ̀ bá fọwọ́ kan mọ́ mi mọ́. Ọjọ́ tó bá tún try ẹ̀, ọjọ́ tó bá tún try ẹ̀, máa surprise ẹ̀.
Kí ló máa ṣe fún mi? Ṣé máa nà mí fún mi? But next time you do that, I will beat the hell out of you.
Ìwọ wá fọwọ́ Wá fọwọ́ kàn.
I will beat you. You be running to your daddy every minute. Nonsense.
Ṣó yẹ kí ọkọ ẹ máa pariwo kí wọn náà tún máa pariwo?
Ṣó yẹ kó máa kẹ́kọ̀ọ́ sí?
Ìwọ ló yẹ kó máa fi sùúrù sí i náà. Yóò dé máa ní sùúrù ara mi dé. Ṣó yẹ kí ọba máa bínú kó lórí ọba náà máa bínú tẹ̀lé? Ó ń ṣe bẹ́ẹ̀, obìnrin ló yẹ kó tọ́ sùúrù sínú ilé ẹ̀.
I know, but mi ò fẹ́ kí pọ̀ sí bàjẹ́. Gbóyèga ò kí n fẹ́ ká bá wí torí ojú òun nìkan. Ṣé èèyàn máa kẹ́ ọmọ kọ̀ọ̀kan di méjì ni? It's not possible.
Mo understand. Ọkọ wa ń yẹ kó jẹ́ kí kíní ẹ̀yìn tó yẹ pé a máa fi ń ṣe àdúrà ní pé irú ilé Arámidé ni mo fẹ́ o, irú marriage ẹ̀ ni mo fẹ́ o. Wo bẹ yìí wọ aṣọ, ẹ máa wọ àǹkó, ẹ máa ṣe bí boyfriend and girlfriend kiri gbogbo àdúgbò wọn tí ẹni mọ̀ pé bóyá ẹ tí ẹ ti tòrò ká bọ́ra yín lọ́wọ́.
Mo love ọkọ mi gan-an, mi ò fi Gbóyèga ṣeré.
Reason nìyẹn tó yẹ kó fún wa máa tó kó máa ní sùúrù fún.
Mi ò lè jáde bí pé màá fọkọ mi lábí kárin wá dàrú. Mo kàn fẹ́ correct ọmọ mi, that's all. I love him so much. He's my everything. But mo fẹ́ kí pọ̀ sí bàjẹ́. Ó lọ fọ́ center table, imagine.
Òpin dọ́gba, òpin dọ́gba o, ilé ayé yìí ò wá dọ́gba.
Okay, so mo deserve answer. Mi ò deserve answer láti gbogbo nǹkan tí mo kà lẹ̀.
Look here, woman. Kí ni nǹkan tó fẹ́ gan-an? What do you want? Kí ló fẹ́?
So mo ní mú mi lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀, jẹ́ ká mọ́jọ́ wedding. Kí ni nǹkan tá tiẹ̀ tún dúró fún náà? Ah, everything, I'm okay, there is money, there is everything. So kí ni nǹkan náà tá tún dúró dè?
You, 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 you. It's always about you. God has blessed you. Èmi ńkọ́?
Mi ò mean ẹ̀ bẹ́ẹ̀ yẹn, I meant us.
Of course you did. Ilé ẹni, owó ẹni, mọ́tò ẹni, ṣé ẹ ló ń fa ìgbéraga bí?
Kí ló mean? Ṣé mi ò rẹ́ra mi lẹ́tọ̀? Lẹ́nu ẹ̀, mi ò rẹ́ra mi lẹ́tọ̀ ni.
So much for humility. No wonder.
No wonder what? No wonder what? Kí ni gan?
Are you shouting at me? Èmi?
Etí ẹ̀ nìkan kọ́ mo fẹ́ gbá, máa lù ẹ́, máa fún ẹ lẹ́nu ni.
So 1 to 10 and multiply them by 2. Hmm? I love you, darling. I'll buy ice cream for you, okay? That's my son. Hello, Faye.
Ọ̀rẹ́ mi, Olúmídé náà mà tún ti lọ báyìí.
What? Olúmídé lù ẹ́. Kí lẹ fà tó tó yẹn?
Ah, wo, ó fẹ́ lù mí, ó fẹ́ lù mí pa. Ó nà mí tó ń dẹ̀ lọ, mi ò rí mọ́.
Ó nà kò tún apologize, kò tún gbágo ẹ̀. Very bad. Kí lẹ fà tó tó yẹn?
Ẹ ọ̀rẹ́ mi, àti jẹ́jẹ́ ni mi ò ti rí ìgbẹ́ yà. Àti jẹ́jẹ́ ni mo ti ń yàgbẹ́. Èwo ló dànù méjèèjì? Tó bá jẹ́ pé nínà yẹn nìkan ló ń nà mí tó lọ, ó yìí sàn. Ṣé bó ní ilé èèyàn lèèyàn ti ń jẹ kòkòrò onídòdó? As long as bá tiẹ̀ ládé orí tó wà ń bẹ̀, ó pè mí.
Ah, lórí pé kò lè ládé lórí yìí, ọkùnrin tó nù ẹ́ ó tún fẹ́ gbà. That's very bad.
Kò easy.
Ẹ́ kí ló lè tó yẹn? Faye, just calm down. Máa pè ẹ́ padà ṣùgbọ́n.
Inú mi á dùn ọ́. Inú mi á dùn tó bá lè bá mi bá sọ̀rọ̀ ó ṣe.
Just calm down. Hmm? Má kì í. Ah, Olúmídé sick ṣá. Yeah, check the time. I can't even believe it. Pẹ̀lú bó ṣe look cool. Hello, Olúmídé.
Lọ Arámidé.
Mi ò wà okay. Kí ló tó nà ọ̀rẹ́ mi? Kí lẹ fà tó tó yẹn?
Ó Arámidé, sórí ọ̀rọ̀ tó mẹ́nu lé yẹn, ọ̀rọ̀ tó pọ̀ gan ni o. Sórí ọ̀rẹ́ ẹ̀, mi ì lè kó pẹ̀lú ẹ̀ rárá rárá. Gbogbo gírágírá ẹ ti pọ̀ jù. Ṣé mo torí pé olówó èmi náà wà òkè náà? Àmọ́ wà òkè láyé ara mi. Dídùn ló dùn là ń bọ̀ rẹ jẹ kan o. Tí ilé oge tó ge jẹ. Èmi kò wà òkè láyé ara mi. In fact, mi ò lè kó pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Excuse me, ó ṣe ẹ̀ wá nù. Ó ní ìgbéraga. Ṣé yẹn fún ẹ nílà láti nù? Ṣé mo pọ́nrọ̀ láti máa nù obìnrin? Ṣé kò sí bẹ́ẹ̀ ṣe lè argue kẹ̀dẹ̀ sort it out láàrin ara yín ni?
Kí ló dé, kí nìkan tó ní? Mo jẹ́ sọ fún ẹ sórí, ó yẹ kí wọ́n gan mọ̀ náà, mo ti níyàwó tèmi. Sórí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí gan, ìyàwó mi wà nílé.
Olúmídé oníyàwó, ṣó sọ fún mi ni?
So try láti understand èmi ò tá bá ríra àwọn máa sọ, kò ń ṣòro tá máa sọ lórí fóònù, okay?
Kò ń ṣọ̀rọ̀ orí fóònù.
Alright, go take care.
Màá máa retí ẹ̀.
Tó bá sí nǹkan tí mi náà tí mo ń dààmú ara mi káàkiri.
Ah!
Ah, yeah. Kí ló tún fariwo lórí fóònù? Kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ pìtàn àti Olúmídé máa ní.
Kí ló tún ṣe òun àti Olúmídé?
Ṣé mo pé Olúmídé yẹn ó nà ní ṣá?
Ó nà kẹ́.
Ó lóun bọ̀ wá narrate long story tó jẹ́.
Ah, Ọlọ́run. Ṣé kìí ṣe pé wọ́n tún fẹ́ break up?
That's what he's saying. Very sad.
Ọlọ́run á máa bá mi ràn ọmọ yẹn, ó máa ràn láàánú. Sorry. Ọlọ́run á máa bá mi ṣàánú ọmọ yìí o. Oh, ebi dẹ̀ ń pa mí ṣá.
Mo ti gbómi àmàlà yẹn.
Àánú mi ní jẹ́ kó ṣe wàhálà lé ní rárá. A máa jáde lọ jẹ lunch ni. You won't do that.
You never sit on me.
You won't do that. You won't do that. Jẹ́ kó náà join wa.
Okay. All right. What's it?
Lọ sí, yeah. Let's go to lunch.
I'm gonna later. Daddy's taking us out.
Come on, come, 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 come on, boy.
Boy. Ọlọ́run máa yẹ kó bàjẹ́ pa.
Fèyí ó ti tó. Ìrònú ò dá nǹkan kan o. Kákárí bọnú kò tán nǹkan. Èèyàn bá ronú láti ní dọ́là kò change anything. Lẹ́yìn kó kúnlẹ̀ kó bá ẹlẹ́dẹ̀ẹ́ sọ̀rọ̀, kó bá lọ́hùn sọ̀rọ̀, kó yọ ẹ́ kúrò nínú gbogbo ìdààmú yìí àti ìbànújẹ́ tó kó rẹ̀ sí.
Àǹtí mi, ta ni mo ṣe?
Ta ni mo ṣẹ̀ tí ó lè dáríjì mi? Ṣé ègún ìdílé ìyá ni? Àbí tí bàbá ló ń yọ mí lẹ́nu? Kí ló dé? Ó ṣe ń jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá ti gbé mi báyìí, tí bá ti sọ̀rọ̀ ìgbéyàwó lọkùnrin máa gbé mi jùlẹ̀. Kí ló dé? Mo gbàdúrà gbàdúrà gbàdúrà. Mo gbàwẹ̀ gbàwẹ̀ bíi pé wòlíì ni mí. Ọrùn mi gùn títí. Kí ló dé? Kí ló le tó yẹn? Kí ni mo ṣe tó tó yẹn?
Fẹ́ pìtàn, òótọ́ ti dé báyìí, ká sọ ni o. Èyí táláìmọ̀ ọkọ yẹn fi ń ṣe rẹ̀ ló pọ̀ jù, ó pọ̀ ju nǹkan táyé fi ń ṣèyàn lọ.
Lọ́nà wo àǹtí mi?
Ṣé o mọ̀ pé tí ọ̀bùn bá ṣe gbọ̀nsẹ̀, ó lè gbàgbé, ṣùgbọ́n tó máa jáwé kó ìgbọ̀nsẹ̀ ọ̀bùn ò lè gbàgbé láíláí.
Àǹtí mi, lójú yín ń dán spray spray yìí.
Àbúrò mi, ṣiṣẹ́ àtíkè, ṣiṣẹ́ àtíkè.
It's gorgeous. Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé wàá pa?
Ó wà bẹ́ẹ̀ jẹ́.
Wọ́n rántí Chief Iyọlá tó rí ẹ lọ́dọ̀ mi the other time.
Yá,
Well, ọ̀rọ̀ mi sí ẹ.
kí ló ní mo ṣe o?
Kí ló ń lò ṣe báwo? Kí ló fẹ́ fàjà? Ṣé tọkùnrin bá sọ pé òun fẹ́ róbìnrin, ṣé ìjà ni?
Báwo lè sọ?
Anyways, wọ́n sọ pé báwọn ṣe rí ẹ níjọ́ yẹn, àwọn rí ẹ gẹ́gẹ́ bí ọmọ níbi níran. Wọ́n ní abẹ́rẹ́ ẹ lókun dì, àwọn dẹ̀ fẹ́ fi ẹ ṣàyà.
Chief yẹn, arúgbó tó tó yẹn, wọ́n fẹ́ fi mí ṣàyà. Èmi ò fẹ́ o. Arúgbó kùjẹ́kùjẹ́ yẹn, èmi ò fẹ́ o.
Mo fi pìtàn báwo ló ṣe máa ń ṣe báyìí? Ẹ máa yẹn is not planning to have flings with you. He wants to marry you, he wants to have you for keeps. Ṣé bó ṣe wà yẹn? Bó jẹ́ bó dànù ni. He will take care of your needs. Kí ló ń fẹ́ náà tí kò ní ṣe fún ẹ? Ó jẹ́ wake up kó sọ jẹ́ ara ẹ kó ta sí bàbá.
Mi ò expect nǹkan tẹ́ ń sọ yìí, àǹtí mi. Ṣé ẹ fẹ́ kí n ti kékeré di opó ọ̀sán gan ni? Àbí àwọn ọmọ tí n bá bí fún kí wọ́n di ọmọ aláìní bàbá? Kí ojúṣe ojú mẹ́rin má wàá di ojúṣe ojú méjì ní àpàpàǹdodo. Àǹtí mi, ìyẹn ní ẹ̀kejì ni pé mi ò fẹ́ fi kékeré wọlé olórogún. Àbí chief yẹn fẹ́ sọ fún yín pé òun ò níyàwó ńlé rí, àbí kò níyàwó ńlé báyìí?
Wọ́n fẹ́ pìtàn báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ a máa gé ẹ lọ́wọ́ báyìí, wàá máa bọ̀ òrùka ni. Ṣé máà nìyẹn òró kólókó kúnlẹ̀ kó tó lóun fẹ́ gbìn yẹn pa sí ni? Àbí ṣé sọ fún pé òun ò mọ̀ pé òun níyàwó lé kó tó sọ pé òun wọ lòun fẹ́ fẹ́? Look, let me tell you, it is always good to deal with such men. Ṣé bàbá yẹn ò better ju àwọn boys oníṣòkòtò péńpé jẹ́ kó àwọn máa ságì kiri ni ká má ti sọ̀rọ̀ ọ̀tá ìsọ̀rọ̀ bọ̀ wọ́n á sọ di punching bag, wọ́n á bẹ̀rẹ̀ sí nílùú ẹ̀. The earlier you begin to follow that kind of man, the better for you. Sọjí ayé ẹ o, chief ló lè ṣe o.
Ọ̀rọ̀ yìí ṣẹ̀ wá yé mi ni. Ṣé ẹ fẹ́ gbọ́? Kò sí nǹkan tí mo fẹ́ fi arúgbó mákù sí mi nígbà ṣe. Èmi ò lè fẹ́ chief yẹn. Mi ò lè fẹ́.
Fẹ́ pìtàn ò fẹ́ chief.
Bẹ́ẹ̀ ni.
Fẹ́ yí o lè fẹ́ chief.
Kò jọ.
Mo ti gbọ́.
Ṣé mo ti wá gungi kọjá ewé ní báyìí?
Kò tí ì jù náà, kò ì jù, ṣùgbọ́n àsìkò dúró dẹni kankan o. Ìgbà tó ń wò yẹn bí ọwọ́ agogo lórí, tó bá yí sọ́dọ̀ ẹ̀ báyìí kó sáré gbámú ni. Ọmọ kọ́rọ̀ àwọn obìnrin bí òdòdó ló ṣe rí, tí ìtọ̀nà ẹ̀ fani múra lọ́wọ́ àárọ̀, ṣùgbọ́n tó bá dọwọ́ alẹ́ ó máa rẹ̀ dànù ni. Ọlọ́run ní jẹ́ ká rẹ̀ dànù. Lẹ́yìn ká gbẹ́kẹ̀lé Ọlọ́run, ká gbàdúrà sí Ọlọ́run kó yọ ẹ́ kúrò nínú ìbànújẹ́ tó wáyé. Ó ti tó, ó ti tó, dàmá, ó ti tó. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Wa tí à ń bá bọ̀ láti àárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tọkọtaya Adégbóyèga Smith náà ní àlejò ta nílé agbára. Ẹ kú jókòó lẹ́ẹ̀kan sí i. Nígbà tí a lọ sílé agbára lókè lọ́hùn, àwọn àtẹ̀ránṣẹ́ kan wọlé sí orí ètò yìí. Mo ní ká béèrè lọ́wọ́ yín pé ó tó gbà wo gan-an tẹ́ ẹ ti pàdé àti pé báwo gan-an nífẹ̀ẹ́ yín ṣe bẹ̀rẹ̀.
Okay. Well, actually, neighbors ni wá láti ìgbà tí mo ti wà ní secondary school. A kò máa kíra, "Hello, hi, báwo ni ṣe wà?" Okay. Then later on, wọ́n move kúrò and I lose contact. Then bàtà tí wàá wọ university, àtúpàdé, akọ̀ máa ń kíra wa tẹ̀lé, but ọ̀rẹ́ mi ṣáà mi sọ pé òun book out one way or the other. Elizabeth, ṣọ́ fi 304 ṣọ́ fi ṣe ẹni. Any spare time báyìí, tá a bá ń sọ di báyìí, course ẹ̀yìn kan tó máa gbé nìyẹn. Ṣé ó fẹ́ kàwé mi ni?
Jọjọ nǹkan o, gbogbo wa náà la mọ̀ pé course yìí difficult pa. I can't afford to carry it.
Darling, gbogbo wa la mọ̀ pé course náà difficult, lecturer yẹn fúnra ẹ̀ gan difficult. Tó bá ń sọ̀rọ̀ báyìí bí ẹni jẹ ṣùgbọ́n lẹ́nu èèyàn gbọ́n nǹkan tó máa sọ̀rọ̀ máa ṣe. Too difficult, I can't even stand the man. Peter, sorry, mo gbàgbé láti jíṣẹ́ fún ẹ. Bọ̀sùn wá ẹ wá like four five times, ó béèrè
Bọ̀sún àbí kí ló sọ ń sìn?
ẹ̀.
Kí lọmọkùnrin yìí ń wá? Abolórí burúkú máa ṣàǹfààní èèyàn lọmọkùnrin yìí ni. Ẹni àìjírí ẹni àjíkòwò kan lọmọkùnrin yìí jẹ́ gan-an. Kí ló dé? Ẹni tó yẹ pé èèyàn máa jírí báyìí wá padà lọ́sàn-án ni. Mi ò fẹ́.
Haba, ọ̀rọ̀ yìí ti pọ̀ ju òfin yìí, it's too much. Kí ló lè ṣẹlẹ̀? Relax o, take it easy.
Liz, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Gbogbo ilẹ̀ mọ̀ nǹkan tọmọkùnrin ṣe fún mi. A ní mi ò fẹ́ ẹlẹ́tàn nílé ayé mi mọ́, kó máa lọ.
Gbogbo wa la mọ̀ nǹkan tó ṣe fún ẹ. Yes. But Fèyí, let it go. The only advice tí mo nífẹ̀ẹ́ ni pé sùúrù lèèyàn máa ń ní lórí ọ̀rọ̀ ọkùnrin. Èèyàn ń gbé ọ̀rọ̀ wọn sáyà tètè, àwọn máa bínú sáfà abeg. O ò nídìí ẹ o. Let it pass.
Calm down o.
Baby girls.
Ẹ wá, ẹ̀yin girls. Ẹ má jẹ́ àṣefàájì jù, ṣé mo pọ̀n là Monday? Èkó ò dẹ̀ ní gbàgbàkúgbà lọ́jọ́ Monday o, so ẹ jẹ́ àṣe ká máa lọ o.
Àbẹ́gì wo ṣọ́ráyè kan péré ta wá ìlànà àmọ́ bóyá a máa wá mi mọ̀ lẹ́yìn eléyìí, so eléyìí jẹ́ ká live it to the fullest. Besides, mo dàgbà, mo ṣoge mọ́, owó ni ò sí o, tówó bá wà every day lèèyàn máa ṣe fàájì.
Ó lè yá owó kan lọ máa ṣe ojoojúmọ́ fàájì.
Kò need owó yapa.
Fèyí, ó ní ọ̀rọ̀ kan tó wà very important tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Very important.
Wọ́n dé o, wọ́n dé o.
Hello girls. Fèyí pìtàn, jẹ́ kí n rí ẹ, ẹ má bínú o.
Wọ́n fẹ́ rí mi. Wọ́n fẹ́ rí mi.
Fèyí, báwo ni? Mo ti wù ẹ́ káàkiri gbogbo àdúgbò, mi ò rí ẹ. Ọkàn mi kàn ní kí n yà síbí ni mo wá rí ẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ìtẹ́jọ́ jókòó. Ah, báwo ni gbogbo ẹ̀? Fèyí, Ọlọ́run tó dá ẹ pẹ̀lú àwọn áńgẹ́lì ẹ, wọ́n dá ẹlẹ́dàá tó dáa. Fèyí, ṣé tẹ̀yin jú ni ká sọ ni àbí ti kọ́lọ̀ tó ní?
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn?
Nǹkan tó ń fẹ́ sọ kàn yẹn. Fèyí wá, Fèyí, mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ ẹ ni. Mo láìkẹ́, mo fẹ́ fẹ́ ẹ, mo fẹ́ kó jẹ́ gẹ́gẹ́ bí màmá fún mi.
Ó dà, mo gbọ́ nǹkan tó sọ, bọ́ mi ò gbà.
Fèyí, kí ló dé? Má yẹn sọ̀tún mi lójú àwọn ọ̀rẹ́ ẹ̀ náà. Gbogbo gìràgìrà obìnrin náà, wọ́n máa gbé ilé ọkọ náà, wọ́n máa gbé gbẹ̀yìn náà. Fèyí, mo láìkí ẹ̀.
Ṣé o ti sọ tán? Part two àbí?
Fèyí, Fèyí wá.
Tó bá tún ever, next time, máa fọ́ orí ẹ̀ ni.
Kí ni gbogbo yẹn náà?
What nonsense!
Kí ni gbogbo yẹn sìn? Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kí ni gbogbo ìṣí náà?
Hey, take it easy now.
Kò gbọ́ fàjà láì wọ́n làbọ̀rọ̀ máa pa ọwọ́ mi. What nonsense!
Take it easy now. You don't know what he's capable of. Ọkùnrin ni now.
And so, wo tí bá ní owó mi, tí obìnrin bá ní owó ẹ̀tọ́ ọkùnrin kankan, wọn bí ìyá wọn dá.
Fèyí tó take it easy.
Èyí máa rọra o, Fèyí máa rọra o, máa rọra o.
Take it easy, take it easy.
What nonsense!
If you had walked away, kí ló máa ṣẹlẹ̀?
Kí ni gbogbo òṣì yẹn?
Ah, ó ga o. Ó wrong now, it's unladylike.
Kò gba ọ̀fàjà náà. Kí ni gbogbo nonsense kò máa fa ọwọ́ mi? For what?
Fèyí, ara nǹkan tí mo fẹ́ bẹ sọ náà nìyẹn. Máa try láti máa take it easy pẹ̀lú ọkùnrin.
Èmi ò ráyè gbogbo òṣì yẹn. Kò gba ọ̀fàjà. Tọkùnrin bá dẹ̀ sọ pé kíní ewu làbọ̀rọ̀ máa fọ́.
Ìwọ ló ń jà báyìí ṣòwò.
Ẹ̀yin ìbéèrè tèmi fẹ́ béèrè rèé, màá sì fẹ́ kẹ́yìn ó dá mi lóhùn. Kí ló fà gan-an tó fi jẹ́ pé aṣọ kan náà lẹ máa ń wọ̀ gbogbo wa?
Ẹ ṣe gan-an olótùú. Ṣé rí, mo dáa ní ìyàwó mi ṣe fẹ́ mi. Ìyàwó mi dẹ̀ rẹwà lèmi náà ṣe fẹ́. Kí ni ìdí tá a ṣe fẹ́ máa gbéra wa pamọ́? Ṣé rí, èmi tún ní ìgbàgbọ́ pé tá bá jọ ń wọ aṣọ kan náà jáde, á ṣòro fún ọkùnrin láti rí lẹ́gbẹ̀ẹ́ mi kó tún pè é. Á dẹ̀ ṣòro fún obìnrin mi láti rí èmi náà kó tún máa wá ṣèjú sí mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn advantage ló wà fún kí ọkọ láya jọ máa wọṣọ kan náà pọ̀. Ṣé rí, Ọlọ́run tó dá wa, òun ló so wa papọ̀. Wọ́n sọ èèyàn méjì di ẹyọ kan ni, kí wàá lóde tá a ṣe fẹ́ tú wọn. Ìdí nìyẹn tí àwa ṣe máa ń wọṣọ kan. Bó dẹ̀ ṣe wà yẹn, a ṣe máa wà títí láéláé ni.
Àmín. Ẹ̀yin ó wá ní ibi tá a dé yìí nísìn, ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè, bá a ṣe máa ń béèrè lórí program yìí rèé. Ṣé tá a bá ní kẹ́yìn lọ sọ́tọ̀ kí àwọn madam náà lọ sí ọ̀tọ̀, kì í ṣe pé a fẹ́ yà yẹn o,
Ẹ ẹ tó bẹ́ẹ̀.
tá a wá béèrè ìbéèrè ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ yín, ṣé ó ṣeé ṣe kó jẹ́ the same answer la máa rí?
Ah, ṣé rí bá ṣe wà yìí, a mọ́ra wa ju àwọn ìbejì lọ. Bó ṣe jókòó tì mí, ẹ̀mí mi ló jókòó.
Ká tó lọ sábàlá ẹ̀jẹ̀ adé ilé agbára lókè lọ, nígbà tá a bá padà dé, a ṣe ìnáwó, a sì máa gbà wọ̀ pé wọlé ẹ̀ gbé wa sókè.
Nǹkan ẹyọ kan ṣo péré tí aráyé máa fi sọ mí lẹ́nu lọ́lọ́run kọ̀ tó ṣe fún mi. Look at this house. I am all alone with no man to call my own. Why? Happiness surrounds me but never gets to me. Loneliness is my only friend. God, why me? Why?
Ohun tó ń bá kan jọ́gbọ̀n ẹ̀dá, ta ló lè fi yé ni tàfi yé ni yégeyége? Àkìtàn tí ó bá gbẹ̀gbin, irú wọn kì í kú bọ̀rọ̀ o.
Hello?
Kàyéfì ńlá ni kò yẹ nìkan o.
Hello? Ok, ẹ kúrọ̀lẹ́ o. Ṣàlàáfíà ni gbogbo ilé wà.
Ẹ dákun ẹ má bá
Ẹ má bínú o. Ah, ṣé tọkọtaya Adégbóyèga Smith ni mò ń bá sọ̀rọ̀ yìí? Ok, inú mi dùn. Orúkọ tí tèmi ni Pastor Samuel Adéyẹmọ. Ṣé rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí? Ẹ mọ̀ mí rí. Bẹ́ẹ̀ èmi náà mi ò mọ̀ yín rí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Olúwa mọ̀ yín. Kábíyèsí Ọlọ́run. Yes, mo ṣe wo program yín kan tán nísìnyí. Mo ṣe wò ó tán nísìnyí. Mo wá fẹ́ràn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ara yín pẹ̀lú gbogbo àwọn questions tán bí yín. Inú mi dùn púpọ̀. Torí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí, inú mi máa ń dùn sí ìdílé aláyọ̀ púpọ̀. Torí pé ìdílé aláyọ̀ òun ló máa ń produce ọmọ gidi. Ní orúkọ Jésù, mo gbàdúrà àárín yín kò ní dàrú. Jẹ́ ẹ mọ̀ nǹkan tó ń pè ní alàgàtà? Ok, third party náà ń pè bẹ́ẹ̀. Third party, etí kẹta. Third party. Ẹ má fi ọ̀rọ̀ yín lọ anybody tí kò ní ṣaláì ṣẹlẹ̀ kí ọkọ àti ìyàwó kan má ní misunderstanding. Anything tó bá ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì, ẹ fọ̀rọ̀ yín yá Ọlọ́run. Ẹ bára yín sọ kó tán síbẹ̀. Òun ni ìdílé yẹn ló fi lè tẹ̀síwájú torí ọjọ́ ọ̀la yín.
Ìyàwó yín kọ́? Okay. Ẹ má bínú, ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, mo fi ìdílé Adégbóyèga Smith, mo fi lé yín lọ́wọ́. Olúwa máa bá wọn gbé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Méje fún Jésù. Hallelujah, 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 hallelujah. Ẹ dìde kẹ́ jókòó. Ẹ̀yin ará mi, Olúwa ń sọ fún mi pé kí ẹ fi ọkàn yín balẹ̀. Ọ̀run á ṣèyanu ayé yín o. Ṣé rí bí a ṣe ń gbàdúrà lọ? Olúwa sọ fún mi pé kí ẹ fọkàn balẹ̀. Lẹ́ẹ̀kan sí i, kí ẹ fọkàn yín balẹ̀ dáadáa. Ẹ sì má ṣiyèméjì. Ohun kan ni kẹ́ ẹ ṣe fún mi lálẹ́ yìí tí ẹ bá ti fẹ́ sùn. Ẹ wá omi sínú korobá nínú bucket. Ẹ gbàdúrà sínú ẹ̀. Ẹ ka Psalm 123 lẹ́ẹ̀méje sínú omi yìí. 123 lẹ́ẹ̀méje sínú omi yìí. Tó bá wù yín, ẹ lè lo kànkàn. Tó bá wù yín, ẹ lè fi ṣanra lásán, ṣùgbọ́n ẹ make sure pé ẹ mu nínú ẹ̀. Olúwa ń sọ fún mi pé ní òwúrọ̀ ọ̀la, ẹni tí ẹ bá kọ́kọ́ jí rí, òun ni ọkọ tí Olúwa yàn fún yín láti òde ọ̀run wá.
Ṣé pé tó bá fi omi yẹ̀wẹ̀ tó mu, tó bá máa fi jí láàárọ̀, ó máa rọ́kọ ẹ̀?
Bẹ́ẹ̀ ni Olúwa wí. Ọ̀run yóò ṣe bẹ́ẹ̀ jáde.
Àmín Jésù, àmín o, àmín o, àmín Jésù.
Ọ̀run yóò dá yín láre. Ṣùgbọ́n ẹ má rò pé eré ni o, ẹ má ṣiyèméjì o. Ẹ mú ọ̀rọ̀ yìí lò dáadáa. Ọlọ́run yóò sì ṣe bó ṣe sọ. Bíbélì sọ fún wa nínú ìwé Matthew 13 verse 28. Olúwa sọ pé ẹ̀yin tó ń ṣiṣẹ́, ẹ wá sí ọ̀dọ̀ mi, òun yóò sì fún ọkàn yín ní ìsinmi. Ẹ fi ọkàn yín balẹ̀. Ọ̀run ṣetán láti ràn yín lọ́wọ́. Ẹ ṣe bí mo ṣe sọ. Ẹ má ṣiyèméjì o. Àlàáfíà. Ẹ ṣe, màá máa tẹ̀síwájú báyìí. Madam, ó dẹ̀ wù mí kí n rí ọkọ yín o.
Ah, ọ̀nà ẹ̀ sì jì báyìí. Ó máa jíṣẹ́ fún pé wá.
Tó bá di ọjọ́ mi, ọjọ́ ire, màá máa rí wọn. Ok. Ẹ ṣé púpọ̀.
Ẹ̀gbọ́n, ìwà yẹn ó kù díẹ̀ káàtó. Kí ló dé tẹ́ máa máa nà ìyàwó yín? Kò sí nǹkan kí nǹkan tó lè ṣe fún yín. Ẹ máa bára yín sọ̀rọ̀ ni. Mo dẹ̀ ti pè yín times without number pé kẹ́ yín nà ìyàwó yín kó dáa, kó dáa náà.
Sórí ọ̀rọ̀ àwọn obìnrin kò lè yé ẹ. Má bínú ọmọ ẹ̀díà. Sórí ìyàwó mi, ó stubborn débi pé tí n bá ní mo fẹ́ jẹ àmàlà, ó lè lọ rúṣẹ̀ mo. Ok, bá mi pògì, ṣógí ò yàtọ̀ sí tíì. A ní tíì ní kí n mú by force. Ṣé òun ló ní life mi? Kò sí ọ̀rọ̀ tí mo bá sọ tó gbọ́ rí. Ṣé wọ́n èèyàn bẹ́ẹ̀ yẹn, o mọ̀ pé gbajúgbamu ni kẹ́ríkẹ́rí ń bá ròde, lẹ́yìn kí wọ́n máa fi ṣe tírú wọn. Ẹ́
Ẹ uncle, ẹ má bínú sá. Yíyan tó kẹ́ wá máa nà wọ́n. Ṣé rí, ẹ máa máa bá wọn sọ̀rọ̀ ni. Tẹ bá dẹ̀ fi pẹ́ tí sọ̀rọ̀ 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 wọn ò gbọ́, ẹ kàn pa wọ́n tì.
pàyàwó mi tì, kò ń ṣẹni tí ẹ lè pa ti. Ṣòro ọjọ́ tí má kàn sọ fún pé wo mi ìbẹ́ sọ̀rọ̀ lónìí tí mo kàn dà á sáyé ara ẹ̀, ó máa ń ṣọ́ mi ní ti máa wọ bedroom láti jẹ́ kí n bọ́ṣọ akọ̀pàlẹ̀ kò dé ni. Òun fẹ́ tọ́ mi dùn o, ayé òun o, ẹ̀tọ́ mi ní o, bá mi ní o, o ti lójú ń ta ọ̀rẹ́ à má pa mí ìwọ arábìnrin yìí. Kò ń gbọ́ràn, kò tún ṣe é pati. Ọ̀rọ̀ ẹ̀gán ti sú mi, mi mọ̀ bóyá kí n tiẹ̀ dá padà sílé àwọn tó ní gan ní báyìí. Ó fẹ́ pa mí. Ìgbà tí mo fẹ́ mo ṣe ríra o.
Uncle, ṣé rí, ọkùnrin tó bá ti ń na obìnrin, ẹranko ni wọ́n máa ń pè. Yes, animal. Kì í ṣẹ̀yin mò ń bá wí sá o. But it's what people say generally that when you hit a woman, that man is an animal.
Ṣùgbọ́n obìnrin tó wá ń hùwà ẹranko nǹkan, kí ni ká ṣe fún wọn?
Ẹ ṣáà má bínú.
Kì í má bínú. Tí n bá bá a sọ tí ò gbọ́, kì í má bínú. Nǹkan báyìí ni mo fẹ́ jẹ tó lọ gbómi gbígbóná wá, kì í má bínú. Kò sí wàhálà, mi ní bínú.
Mo mọ̀ pé ẹ ní gbọ́, kò sí bọ́n ṣe lè bá yín sọ tó, ẹ máa máa yí wa sọ́tún, ẹ máa máa yí wa sósì ni. Kódà kódà, ẹ wù èmi àti ìyàwó mi, ṣé gbọ́ kàjà rí ni?
Ṣe bọ́mọ ló jókòó yìí, ṣe bọ́rọ̀ ló ń bá a sọ tó ń gbọ́ràn sí ẹ lẹ́nu yìí. Oní a, oní a, oní bí, oní bí. Tí n bá sọ a fún ìyàwó mi, Z níyàwó mi ń lọ. Tí n bá ní b, onílé ní W.
Ṣe rí, kò sí family tí ò ní problems tí wọ́n máa yanjú ẹ̀ náà ni.
Àbí
Ẹ má jẹ́ kó máa gbárùwò yín káàkiri, kò dáa.
exactly.
Ẹ tiẹ̀ kí ń hùwà bíi pé family kan náà ni wá rárá. Ẹ gbọ́ pé bàbá wa náà ìyá wa rí ni.
Wọn gbé dáàdì wa náà wẹ́, mo ti gbọ́ ṣá, mo ti gbọ́.
Tí ìbá ṣe nǹkan tẹ fẹ́ gbà ń sìn, ẹ kúkú ní wá bíbá ẹ mà tìgbà tí mo ti ń pè yín pé ẹ yọjú sí mi o, ìyàwó yín fẹjọ́ yín sùn mi o, pé ẹ náà wọn irọ́ ni. The other time náà tó ń pè mí, tó ń bá mi sọ̀rọ̀, ẹ kì í mọ́lẹ̀ tẹ́ ẹ̀lú tí mò ń gbọ́, kó dá o.
Ẹ darling, how far pẹ̀lú àwọn tó fẹ́ gbẹ́rù yẹn wá?
Yá, wọ́n ti pè mí, wọ́n ní pé kí n wá gbà lọ́la.
Sọ̀rọ̀ yẹn ti dé.
Jẹ́ kí n rí wọn. Ẹ ṣáà rọra.
Mo yà
Tí ọba dẹ̀ rí yín bẹ́ẹ̀ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, ìwọ́n ní mọ̀ pé ẹni máa lùyàwó yìí.
á, irú wa báyìí náà ló máa ń burú pẹ̀lẹ́ má dìá. N bá ní kó bá ń ro àmàlà tó bẹ́lẹ́, bìkọ́ mi ìjẹun kí n tó kú òlé. Ó gbóúnjẹ sórí dining table mbẹ̀, mo wò pé ó lè ti lọ poison ẹ̀ ni. Obìnrin burú ju gbogbo yẹn lọ. Ogun náà máa ń jókòó tì bí màá ṣe kúkú tá jogún mi ló ń wá. Ọlọ́run rẹ̀ ní fún ṣe kí n tó jẹun nu ilé yẹn, ó dọdún kẹbọ.
Ọlọ́run mi sọ̀kalẹ̀ wá o. Ha, Ọlọ́run mi sọ̀kalẹ̀ wá o. Àwa fẹ́ rí ọwọ́ agbára rẹ̀. Ha, ó ní ká kànkùn ẹ̀yìn yóò ṣí fún wa o. Hey, ẹni ká wá kiri àwa yóò sì rí gbà. Àwa fẹ́ rí ọwọ́ agbára rẹ̀. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ha! Bàbá wa àti Ọlọ́run wa, a gbé yín ga, a yìn yín lógo, ha! Lórí arábìnrin yìí, orúkọ Jésù gba ọpẹ́ wa. Alágbára ńlá, ẹ gba ìyìn wa. Gbogbo ogun eléyìí tó ń jẹ arábìnrin àìládé lórí, ha! Àìní olùrànlọ́wọ́, ẹ̀yin ọ̀run ò ní wákàtí, gbogbo orú ogun bẹ́ẹ̀, ọ̀run Olúwa ẹ̀rí wọlẹ̀ pátápátá, ẹ̀yin ẹ̀rí wọlẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
A ó máa dúpẹ́. Bàbá wa àti Ọlọ́run wa, gbàdúrà fọmọ rẹ.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Méje. Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Ẹ jókòó. Arábìnrin Fèyípìtàn, nǹkan tẹ́lẹ̀ rí i ó lágbára púpọ̀ nítòótọ́, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ìgbàgbọ́ mi sì ni pé Olúwa ló pè mí, kì í ṣe inú mi ló pè mí, torí pé mo mọ̀ wípé kì í ṣe ebi ló ń pa mí, bẹ́ẹ̀ ni kì í ṣe pé inú mi ló pè mí, Olúwa ló pè mí. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ọ̀rọ̀ tí mo sọ tólúwa fi hàn mí, ó máa padà wá sí ìmúṣẹ, torí pé ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́ ẹ̀, ègbé sì ni fún ẹni tí a kò fi rán tó sọ. Tó bá rí bẹ́ẹ̀ sẹ́, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà gbogbo nǹkan tó ń jẹ́ ogun tó ń díwọ́ tó ń dènà, Olúwa yóò rí bọlẹ̀ pátápátá, ọ̀run yóò sì ṣẹ́gun fún yín. Ṣùgbọ́n ẹ túbọ̀ múra sí àdúrà yín láì sùn láì wo. Mo mọ̀ pé ní orúkọ Jésù ẹ ó dé ilẹ̀ ìlérí tiyín náà láìpẹ́ láì jìnnà. Jésù Kristi Olúwa wa. Àmín.
Gẹ́gẹ́ bí àwọn irúnmọlẹ̀ ti fi yé mi, ọkọ tí ọmọbìnrin yìí kọ látòdì ọ̀run, ẹ jẹ́ làwọn irúnmọlẹ̀ sọ wípé a ti rẹ́ni tó ti sọ fún pa ẹ̀rí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Pásítọ̀ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti pé ó yẹ kó o ti rí báyìí kí wọ́n rẹ̀ ti fojú rinjú kẹ́ ẹ̀ ti ríra yín.
Obìnrin ni mo rí yìí. Ìyá ológì tó ń ta ògì ládùúgbò wa ni mo rí yìí.
Sórí báwọn ọ̀rúnmọlẹ̀ ti ń ṣàlàyé, ẹni tí wọ́n kọ́ mọ́ inú ha rẹ̀ báyìí ni wọ́n ti yegun tí wọ́n fi dá tiẹ̀. Lẹ́yìn tó já sí pé ẹni tẹ́ ẹ súnmọ́ra yín pẹ́kípẹ́kí báyìí ni tẹ́ sì jẹ́ gbogbo tẹ́ jà tó tẹ́ fẹ́ra yín kalẹ̀.
Ràn wá lọ́wọ́ sá, jù.
Ṣé ẹ rí ẹni tó tọ́jú èyí fún yín, ọmọ mi?
Bẹ́ẹ̀ ni wọ́n ròyìn yín sà, torí ẹ̀ náà la ṣe wá.
Ẹ fún ìdí èyí, èmi ò wá jẹ́ káwọ́ fojú ara ẹ̀ gbọ́bẹ̀ kẹ́ẹ̀jọ gan ní ká sì dà kájọ fojú ara wa rí.
Bàbá, ẹ ṣe, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ kẹ́ bá mi mú kẹ́ ràn wá lọ́wọ́. Mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi gan-an. Ẹ kò sí nǹkan tí mi ò lè ṣe fún àjọjẹ ò lè dùn tẹ́nìkan ò bá ní. Mo fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi sa gbogbo pa yín kóun náà lè jókòó sílé kókó ládé lórí. Kò sí nǹkan tí mi ò lè ṣe fún kóun náà lè jókòó sílé ọkọ o. Torí ẹ̀ ni mo ṣe mú wá sà. Jọ̀ọ́.
Ń bọ̀. Ẹ̀yin mọ̀lẹ̀ tó bá ṣe jẹ́ kẹ́ ẹ fi hàn á o. Ìgbé òlára ló yíyá, àwọn ni ó pàṣẹ àgbẹ̀ nǹkan àjà, olúwo méje, ojúbọ̀nà mẹ́fà, ogun tí ó fẹ̀ ṣíṣí tí ò ṣí, eléyìí tó fi ọkọ̀ jà tí ó jà, ìrùkẹ̀rẹ̀ lásán lásán ládàdú ẹ̀wí fi túmọ̀ ẹ̀. Ìrọ́gà bá fẹnu sí mi ní ọ̀gbọ́n ọ̀nà báyìí lálákẹ́ sọ. Kí gbogbo yín ẹ gbójú ayọ̀ sókè.
What? Ah, bàbá, ọkọ tí tèmi rèé, ajá orí tèmi lélẹ́yìí. Bàbá ẹ̀ rí dáadáa. Ah, kò jọ. Wọ́n kó yà remain single for the rest of your life. Ọkọ mi, ah bàbá, ẹ lọ wò dáadáa.
Arámidé, take it.
Ó ti gbá ibùkún ẹ̀tọ́. Ṣé wọ́n lè gbàrú ẹ̀? Ẹ́ I can never ever share my husband. No way!
Bàbá ẹ wo, ẹ wo, ẹ gbà mí báyìí, ẹ gbà mí.
Dúró ná, dúró fèyí.
Ẹ̀yin ẹ wò bó ṣe yẹ kó sọ lòún sọ wọn. Ara ló ta ta ni ilé ọ̀sẹ̀lẹ̀ sí tara ò ní ta.
Bàbá, ẹ wò, kí la máa ṣe báyìí? Níbi tá a bá dé, ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Kí ni ṣíṣe báyìí?
Ọ̀kárẹ̀ ní tí mò ń retí tẹ́lẹ̀ ń lọ sọ ìwọ lọ ní làákàyè jù. Ẹ gbọ́ bí Ọ̀rúnmìlà ṣe sọ̀rọ̀ ọ̀lẹ̀. Ó ní kọ́nàkọ́nà nífà ìwé nífà ìkùn ní máa dán yánran yànràn yànràn bí ọmọ aládìí, bí abájí gadi sọmọ wọn lé adó, bí abárìn gadi sọmọ òkè ìjérò, ọwọ́ kọ mọ̀ràn ní ọwọ́ kọ mọ̀ràn yàn kiri. Ẹ wọ́n nínú ẹ̀kú kan náà wọ́n ti jọ mú mi. Ọ̀nà ọ̀pá ọ̀nà yìí ìbá àwọ̀ kì ìbá àwọ̀ ṣẹ́.
Imú mà ní ká o, tí ò jẹ́ agbóhùn àṣebi. Can you just imagine? Mo sáré sọ́tún sáré sọ́tún fún mi, tó fẹ́ fi sán padà fún mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ó fẹ́ joyè ẹni tó fúnni lọ́mọ lálùpà. Kò jọ́, kò lè ṣẹlẹ̀, ó fẹ́ já ilé tèmi kó fi bo tiẹ̀ lẹ́yìn.
Kí ló ṣẹlẹ̀? Àwọn tó kù dà?
Long story ni darling, a máa sọ later. Wọnú mọ́tò, jẹ́ ká get out of here. Wo kò jọ́, olórí burúkú olóṣì.
Ṣé babaláwo yẹn ló sọ bẹ́ẹ̀ ipe nǹkan tó jáde lójú ọpọ́n òun nìyẹn?
Gbóyèga, babaláwo ò sọ bẹ́ẹ̀ fún mi. Mo fi ojú mi méjèèjì, my two naked eyes ni mo fi rí picture yẹn bẹ̀. What rubbish! Nonsense wo ni ẹ kò lè ṣeé ṣe láíláí. Kàkà kí rẹ̀ ṣẹlẹ̀, wò ó fèyí pìtà aya single for the rest of her life. Ọkọ ti tèmi, adé orí tèmi, ó fẹ́ délé rẹ̀ lórí. Bó lọ́ ti ń ṣe yẹn.
Picture tèmi lọ́dọ̀ babaláwo. Eléyìí strange o. Ẹbọ tó yẹ kí wọ́n gan lè gbẹ̀rí mi jẹ. Ó yẹ kó lè gbẹ̀rí mi jẹ pé mi ò lè ẹ́ bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Even gan tí n bá ti kú gan, wàá sọ fún ọ pé ló gbé ò lè dánrú ẹ̀ wò.
Ọkọ mi ò ní kú. Irú ẹ̀ ò tiẹ̀ lè ṣẹlẹ̀, mi ti ṣépè fún ọmọ tí kúrò ń bẹ̀ dànù. Ẹ̀ wọ́n wá ń plan, wọ́n lo ète Fèmí, wọ́n fẹ́ gbọ́kọ ti tèmi. Ṣé mi mo ní kórí ẹ̀ burú kó má lórí ọkọ ni? Yóò yóò ṣì kí ló máa jẹ́?
Ó sì ń surprise mi ṣá. Àbájọ tó ṣe ń bínú sí wọn.
Wọ́n ṣì èrè ní kí ló máa jẹ?
Ohun tó bá wà ní.
Ráìsì kan.
I'm okay with rice. I'm okay.
Fèyí, ó ti tú sí mi. Wo mi fẹ́ kó rárá mi dé gẹ́gẹ́ bí èèyàn burúkú o. Èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ náà ni. Kò lè sẹ́ni tí irú ẹ̀ máa ṣe. Àwọn àgbà ṣàbọ̀ wọn ní Yá mi lágbádá ẹ̀, ó ṣe é gbọ́. Yá mi ní ṣòkòtò ẹ̀, ìyẹn náà ṣe é gbọ́. Àmọ́ yá mi lọ́kọ ẹ̀, àbí yá mi níyàwó ẹ̀, kò bójú mu rárá.
Elizabeth, èmi náà mọ̀. Mo mọ̀ pé kò rọrùn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìgbà tí pásítọ̀ sọ fún mi pé tí bá ti ṣe àṣekágbá àdúrà tí mo ń ṣe yẹn, pé ẹni tí bá kọ́kọ́ jí rí láàárọ̀ ọjọ́ yẹn, òun lọ́kọ mi. Day one tí mo jí rí Adégbóyèga, mo dákẹ́ ní mi sọ̀rọ̀. Àwọn àgbà mọ́nimọ́ni sọ pé orí burúkú ni fún ẹni tó rí ọ̀rẹ́ ẹni tó ń bá ìyàwó ẹ̀gbọ́n ẹni sùn. Tó bá sọ, wọ́n ló dalẹ̀ ọ̀rẹ́. Tó bá wá kọ̀, tó ò sọ, wọ́n ní pé alájọbí adájọ́. Ìdí nìyẹn tí mo fi ṣe àwò mọ̀ sínú mọ̀ síkùn. Ṣebí Arámidé náà ló gbé wa lọ sọ́dọ̀ bàbá Fágbèmí. Kì í ṣe pé àmọ́ ọbẹ̀ tẹ́lẹ̀ náà. Kó tó di pé Ifá wá sọ nǹkan tó sọ ńlẹ̀ yìí.
Mo fẹ́ yìí, ṣáà relax. You need to calm down. Ẹni tí eégún ń lé kó máa rọ́jú ni o. Bó ṣe ń rárá ayé náà ló ń rárá ọ̀run. Take it easy. Ọlọ́run máa pèsè ọkọ tiẹ̀ fún ẹ. I'm very confident. Èmi ò ń believe nínú àwọn superstition yìí náà. Ẹ̀yin lẹ fẹ́ lọ. Ah, I was never in support of it. Wá lọ́kọ tiẹ̀ at your own time. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́.
But you should understand me too. Kò séèyàn tó fàdé orí. Ilé obìnrin òun náà sọ pé kò pẹ́ ṣù. Ṣé màmá wo ṣùṣù tí màá wà báyìí títí ayé mi ni? Èmi náà fẹ́ lọ́kọ.
Ìwẹ̀dá náà ní sáyédògún.
Yes, come in.
Husband snatcher. Fèyípìtàn. Láì tí ẹ kò gbọ́ mi dáadáa. Agbára ìjì kò ká kó gbé odò. Bẹ́ẹ̀ lágbára ìjì kò ká kó gbé ọ lọ. Sórí orí burúkú tó ń fò tẹ̀lé ẹbí ẹyẹ yẹn jẹ́ wá bí fò sí o. Ẹ ṣé ò ń gbọ́ mi dáadáa? Tó yẹ pé ọkọ lọ́kọ ló fẹ́ snatch. Wojú o, o ò lè snatch ọkọ tèmi láéláé. Don't you try it. Ṣé o gbọ́ mi? Oh, ọ̀rọ̀ mi ò lésì, right? Àbúkọ̀ fẹ́ máa wò mí bíi TV. Kò lè lésì. Ìgbà tó yẹ pé aláìmoore ẹ̀dá ni ẹ́, àfibiṣólóore ni ẹ́. Ṣó rántí nǹkan tó lórin kan sọ nípa àwọn àfibiṣólóore? Ó rántí? Ó ní pé ẹni tó bá fibiṣólóore, ìyà ni ó jẹ kú. Bẹ́ẹ̀ ni ìyà ló máa jẹ kú. Fẹ́pìtọ̀ ìyà ló máa bá ẹ kú. Pẹ̀lú bí mo ṣe ṣáájò tó lórí ọ̀rọ̀ ẹ̀, nǹkan tó fẹ́ fi sọ fún mi rèé, right? Wò mí dáadáa. Ó lè rà láàánú gbọkọgbọkọ ni ẹ́.
Arámidé, ṣó lè tó yìí?
Ó lè jí ẹ lọ bàjẹ́. Yeah! Mo wá wọ̀n ẹni o. Sórí tí bá rí ẹ pẹ̀lú ọkọ mi, àbò try anything funny. Babe, màá deal pẹ̀lú ẹ. Ṣé mo pa ni? Tí bá ṣetán pẹ̀lú ẹ, wàá dúdú ni. Màá ti lù ẹ́ jù, màá bá fáìngẹ̀lẹ̀ jẹ́. Ìwọ idiot òṣì yìí. Bí èmi mo rán ẹ kó má lórí ọkọ. Wo ní ranu òṣì idiot. Nonentity. Ó sọ ọkọ tí nu ẹ jù mọ́lì ẹ.
Arámidé, mood ẹ ti wá change nínú ilé lórí ọ̀rọ̀ tí ó tọrọ.
Tí ọ̀rẹ́ ẹ bá tiẹ̀ bá babaláwo dìrìkì mọ́ òun àbí kò bá babaláwo dìrìkì mọ́, ìyẹn ò kàn ẹ́ nà ó. Wá tiẹ̀ ṣe live life tiẹ̀. Tí Gbàdámọ́sí tí wọ́n bá lùlù àbòsí, ṣé ẹni tó bá ń jo ó yẹ kán mọ̀ pé kò kì í ṣọ̀dẹ̀ náà, ó mọ nǹkan tó ń ṣe. Let sleeping dog lie. Ta ló ń pè ẹ́ tí ò pick ẹ́?
Àwọn aláṣọ rúnrún bí aṣọ inú apẹ̀rẹ̀ tọkọ wọn sọnù tó ń wá kiri, àwọn náà ń pe fóònù mi.
So ó ti wá le tó yẹn láàrin ìwà àtọ̀rẹ́ ẹ̀ ń sìn. Wá tiẹ̀ ṣe pick ẹ̀ kó gbọ́ nǹkan tó fẹ́ sọ náà.
Kájọ máa wo bí ajá sí o nígbẹ̀yìn o.
Hello? Báwo ni Fèyí? Ó wà mí.
Báwo ṣe bá how dare you pick a call? Ẹ èmi ò gbé fóònù èèyàn wọ́n ń gbé. Dájúdájú òbílẹ̀ jẹ́ ni ẹ́, ó dẹ̀ kí n sá fún ẹ.
Arámidé, kí ni gbogbo nonsense náà? Kí ni gbogbo nonsense? Mo wà wájú ẹ̀ nígbà mo pick call, òun pè mí lóbi ilẹ̀ jẹ́. Ṣé mi pé mo sá pamọ́ síbi kan tí mo lọ receive call Fèyí pìtàn ni? Be warned, be warned.
Òbílẹ̀ jẹ́ ni ẹ́, I repeat it. Ah, èmi ò pick call ọ̀rẹ́ ti tèmi, ìwọ wá ń pick ẹ̀, kí ni tiẹ̀? Ṣé bí mo sọ gbogbo plan tó ń ṣe pẹ̀lú babaláwo yẹn fún ẹ? Dá mi lóhùn, for what reason? Dájúdájú ejò tiẹ̀ ó lọ́wọ́ nú.
Ọwọ́ nìkan kọ́ ló nínú, ó lẹ́sẹ̀ inú náà. Kí ni tèmi bẹ́ẹ̀? Kí ló kàn mí bẹ́ẹ̀ tó fẹ́ da gbogbo blame sí mi lórí nsìn? Ìwọ kọ́ ló mú ọ lọ sílé pásítọ̀ káàkiri ni? Ìwọ kọ́ ló mú ọ yálé babaláwo káàkiri ni? Kí ló kàn mí bẹ́ẹ̀? Wọ́n Arámidé, take time. Lọ ṣọ́ra ẹ̀ gidi gan lórí ọ̀rọ̀ yìí. Lọ ṣọ́ra ẹ̀ gidi gan lórí ọ̀rọ̀ yìí. Lọ ṣọ́ra ẹ̀ gan. Tó o bá wà very very careful, tó o bá wà very very careful, tó o fa ọ̀rọ̀ yìí lọ, wàá regret ẹ̀. Wàá regret ẹ̀, mo sọ fún yẹn. Mímọ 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 ọkọ tó yẹ kí n ṣe fún ẹ, òbí lẹ̀ jẹ́ kọ́, òjẹ̀lẹ̀ bí ni.
Ṣé máa pick ọ?
Arámidé, take it easy now. Ah, tí ìwà àtọ̀rẹ́ ẹ̀ bá tẹ̀lé misunderstanding tó fẹ́ fẹjọ́ ẹ̀sùn mi, you won't talk to me like this. Like, I won't have you talk to me like this. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò ṣàlàyé fún mi.
Àǹtí, ẹ má bínú tó wáyé pé mo sọ̀rọ̀ sí yín rudely, inú ló ń bí mi. Okay, the long and short of everything tí mo ń sọ ń sìn ni pé ẹ jọ̀ọ́ àǹtí, ẹ bá mi bẹ̀ Fèyí Pìtàn kó fọkọ mi sílẹ̀ lọ́rùn, kó jọ̀ọ́. Tí orí burúkú bá ń tẹ̀lé bọ̀ látòdì ọ̀run, kó má gbéyà lọ́dọ̀ tèmi o. Ẹ sọ fún bẹ́ẹ̀ kó lè gbéyà sọ́dọ̀ mi, torí aláṣọ funfun ni mí, elépo lòun, kó má tàgbó sáàlà tèmi. Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ bá mi wọ̀n ẹ kó má pè fóònù ọkọ mi mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tí adìyẹ òkè fi tọ̀ máa fi hàn àbúrò mi.
Ah, Arámidé, Arámidé. Ah, wọ́n irú rádaràda wo ni Fèyí Pìtàn ẹ̀ ṣe wà ń ra wọlé lọ́sàn-án gbọ̀ngàn yìí? Ah, Arámidé.
Ẹ bá mi fill ẹ up. Ṣé kò yín dá mi bàṣá?
Ó dáa, ó dáa gan. Epo ayin the best ní bíbá, kò sí ẹlẹ́mìí ẹ̀.
Èyí báwo ni? Fèyí.
Ojú yín ni.
Yóò bá tọjọ́ mẹ́ta kẹ.
Ọjọ́ kan pẹ̀lú.
Kí ló wáá ṣẹlẹ̀ láàárín wa àtọ̀rẹ́ ẹ bẹ́ẹ̀ náà?
Ẹ wo, ẹ má bínú. Mo notice pé ìgbà tí mo pè yín last time yẹn, ó ń pariwo mọ́ yín lórí fún lẹ́yìn background.
O má mind, o ṣàmọ̀ ọ̀rẹ́ ẹ. But whatever tó bá ṣẹlẹ̀, ẹ try kẹ́ yanjú ẹ̀ láàárín ara yín náà.
Ẹ bá try láti sá, I knew it. Ìgbà tí mo ti sọ pé kò jẹ́ kí mechanic dé kó lọ rèpo tó ló fẹ́ lọ ra ẹ̀, mo ti ń sọ pé bó ṣe trail ẹ̀. Oh really? Ìgbà tó ti pè mo sọ̀rọ̀ pẹ̀ tí ń ra yín. Ìwọ wá ń bí ìfẹ́ ìpìtàn, kí ni problem? I said back off! What is your problem? Why don't you just back off? Ṣé ìmọ̀ kò bá lọ? You don't sit.
Madam, ẹni sùúrù.
Ẹni sùúrù. Go naked, bitch!
Bá má ṣe báyìí náà.
She's a bitch. This way. Iléyá. Iléyá, Iléyá. Tó bá ti tẹ̀lé fún mi. Kí ló lè mú? Máa yá lọ. Kí ló lè ṣe?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Gbọ́kọ̀ gbọ́kọ̀ tó báyìí.
Gbogbo ilé tó ń ṣe.
Kò lórí ọkọ ọlọ́wọ́ fún lọ́kọ̀ tiẹ̀. Baby, let's go home.
Jẹ́ kí n gbé.
Màá gbé kẹ̀kì. Ó yá. Ó yá nù. Láíláí níbo? Kí n tiẹ̀
Bọ̀ mí dẹ́lẹ́rù. Mo ti kó ṣì. Kí ìdájọ́ ẹ̀ lójú. Bọ̀rọ̀ yóò ṣì máa bá fáìkì ẹ̀yẹ jẹ́. Wọ́n ní kó má lórí ọkọ̀ nonsense.
Ah, ó jẹ́ ń tekú fún kọ́sọ́mà, má wọrí, wàá jọ yẹn níṣu.
Ẹjọ́ Arámidé ni mo wá fi sùn. Sórí ẹ, tí Arámidé bá tún wá try nonsense tó ń try pẹ̀lú mi ẹ̀. Ó ń tì mí o, ó ń tì mí, tó bá dẹ̀ tọwọ́ bọ̀ mí lẹ́nu, máa gèjẹ sóhà tó yẹ pé wọ́n máa kọ́ lọ́sípítù ni.
Ah, Aramide, ọmọ yìí náà, ó ti take gbogbo ẹ̀ báyìí to the extreme. Everything ẹ̀ by extreme extreme ni. Nígbà tí ìṣe kò sọ pé ó fẹ́ fọkọ ẹ̀, for God's sake. Eh?
Èmi kàn ní kí wá sọ fún ẹ, kí wá fi torí kò ní dáa kí má sọ fún ẹ nǹkan tó ń ṣẹlẹ̀, àti wípé tí n bá bẹ̀rẹ̀ tèmi, ìgbà yẹn náà máa sọ pé tèmi le jù o. Mo ní wá sọ fún ẹ kí wá fẹjọ́ ẹ sùn, nítorí bí mo ṣe wà yìí, mo ń boil gidi gan, mo ń boil tó jẹ́ pé tí n bá gbà mú, wò ó, ayé àkọ́.
Sí ẹ, ọ̀rẹ́ mi dá mi, mo dá ọ̀rẹ́ mi. Ọ̀dàlẹ̀ máa di méjì ni. We can't handle it like this. Somebody has to take it easy. John, torí Ọlọ́run, take it easy. Ó tún lọ bá sister ńlé. Ah ah! Hey, yeah. Ah, ọmọ yìí tí ẹ ń pọ̀ jù o. But ìwọ ni máa bẹ̀, ọ̀rẹ́ mi. Take it easy. Take it easy. Ṣùgbọ́n, I'll talk to her. Ìwọ náà calm down. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi. Eh? Ṣùgbọ́n.
Ẹ wo bàbá, ìgbà tí ọ̀rẹ́ mi mú mi wá sọ́dọ̀ yín lórí ọ̀rọ̀ ọlọ́kọ dé yìí, tẹ́ ẹ wá fi hàn wá pé ọkọ ọ̀rẹ́ mi lọkọ tèmi yàn wá látọ̀hún. Ah, bàbá, àtìgbà tá a ti kúrò ń bí báyìí, kí máa ń ṣe wàhálà kékeré. Bó ṣe ń bá mi jà ló ń bá àwọn ẹbí mi jà, ló ń pè mí ní gbọkọgbọkọ káàkiri gbogbo àdúgbò. Gbogbo kínní ti dá wàhálà lẹ̀. Òun ló jẹ́ ń padà wá bá yín pé bàbá ìjọ, kí ni mo lè ṣe sí i? Kí la lè ṣe sí i? Mi ì fẹ́ dalẹ̀ ọ̀rẹ́ ẹ̀.
Ẹ wo, gbogbo atótónu rẹ yé mi pátápátá, ṣùgbọ́n ó kàn ń dùn mí pé ọ̀fẹ́ jẹ́ kí tèmi ó yí ọ, ọ̀fẹ́ jẹ́ ó yí ọ. Níwọ̀n ìgbà tèmi ò bá fẹ́ pe ológbò níkì, tí mo dẹ̀ fẹ́ pe alámọ̀rí ní eku. Ah, níjọ́ náà mo ti mọ yọ̀nà náà ẹ̀, mo fi hàn án, mo lọ́kọ rẹ̀ rèé o. Mo ní tọ́ ọ bá wá kọ̀, tọ́ ọ sọ pé ọ̀fẹ́, tọ́ ọ bá fẹ́ ẹgbẹ̀rún ọkùnrin, ọmọ gbé ọ, ọmọ gbé ọ jù lẹ́ni, kì í ṣèpè, kì í sì ṣègùn. Bó ṣe rí mo ti sọ̀hún. Wọ́n gbọ́ bí fati wí ni. Ó ní bá a ti mọ làdé, ìwọ̀n ẹni là á jàbùlà, ẹni tí ọba lẹ́sìn lẹ́ẹ̀kan kì í bá wọn dáwọn ìwọ̀n yìí wọ̀lú. Adífá fún wòrì tó ń ṣa ọ lọ sílé ọ̀wọ́n rín. Ǹjẹ́ kò mọ́ rí o? Ǹjẹ́ kò wá rí o? Kò mọ̀nà. Ẹni tí ò wá rí àfọ̀gbọ́jì gbàdé. Bí fati wí nù.
Ẹ wo bàbá, mi tiẹ̀ mind kí n tiẹ̀ bó tiẹ̀ jẹ́ kí n tiẹ̀ dá wà báyìí, àmọ́ pé gbogbo wàhálà èmi àti ọmọbìnrin yìí ó ti ń pọ̀ jù fẹ́mi ni. Ẹ jẹ́ àwa ká wá nǹkan míì, ẹ bá mi ṣe ẹjọ́ bàbá.
Kò lè ntọ́ bàjẹ́ tí ọ̀la tún ṣe ọ̀wọ́ pọ̀ o. Á parí ẹ̀ sọ́dọ̀ alátiṣe ni. Wọ́n ní bọ́ bá kọjú sí ọkọ ta, tọ́ bá kọ̀yìn sí ọkọ ta, tọ́ bá wá kù ọ nìkan, kò tún ara rẹ̀ ṣe.
Ẹ wo ọkú, ojú yín ni mo tì o. If not, àwọn olórí burúkú ẹlẹ́sẹ̀ òsì méjì méjì yìí, wọn ò lè wọnú lé mi láéláé. Bẹ́ẹ̀ ni.
Arámidé, ṣáàtì èmi náà.
Shut your God, who's talking to you? Kí ni ìyàtọ̀ yín méjèèjì? Ẹ́ ìṣẹ́ ń dájọ́, òṣì ń kájọ, àṣẹ èrí lòun ló máa kọ́kọ́ kájọ. What's the difference between both of you?
Arámidé, Arámidé, ní sùúrù o. Ah, kí ló ṣe é náà? Bó ṣe fìbínú sọ̀rọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ ń sìn kò ní ṣe kó jẹ́ padà mọ́.
Whatever.
What?
Whatever.
Whatever.
I don't care.
Ẹ́ ń ṣáà ní sùúrù, ẹ jókòó, ẹ jókòó, ẹ tiẹ̀ jókòó, ẹ jókòó.
Wọ́n ní ẹ jókòó kẹ́kẹ́ sọ sí ibi ìgbà tẹ́bí ẹ bá cross leg ẹ kó kẹ́ jókòó. Wọ́n ní kàtìkàtì.
Ẹ jókòó, ẹ dẹ̀ fẹ́ sọ mí di wèrè láàrin ara yín. Kí ni gbogbo rọ́bìṣì náà? Ẹ wá fi whatever yẹn explain ọ̀rọ̀ bó ṣe jẹ́. Kí ló dé tí ìwọ sọ òun di alákìísà níta gbangba?
Ọ̀nkó, lóòótọ́ ni mo ya aṣọ ọmọ lọ́rùn, àmọ́ ṣe fẹ́ gbọ́ tòótọ́. Késekése ṣì ní fèé pìtàn rí. Kàsàkàsà ń bọ̀ lẹ́yìn ìfọ̀.
Arámidé, ó dẹ̀ take ọ̀rọ̀ easy, kò lè tó.
Tótótó ta ló ń bẹ̀ sọ̀rọ̀? Ọ̀nkú, ọkọ ìyàwó àìtí ìgbélọ́dọ̀ yín sọ látara aṣọ àti ìdọ́dọ̀ oníṣù. Ọ̀nkú, ṣe bẹ́ẹ̀ ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jọ ṣó bójú mu?
Actually.
Ṣé ó yẹ kí idiot tó pe rẹ̀ lọ́rẹ̀ẹ́ mi yìí, ká tí ń bọ̀ rẹ̀ bọ̀ for years, ṣé yẹ kó ẹ pọ̀ kọ́ ti tèmi, adé orí tèmi ló wá òun orí burúkú tó ń tẹ̀lé kiri tí òfin rọ́kọ̀ fẹ́ wọ́n fẹ́ paàsẹ̀ sí mi? Ṣó tọ́ sà? Ṣó bójú mu?
Arámidé, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run. Ṣé bó ṣojú ẹ̀? Ìwọ ṣáà ló gbé mi lọ sọ́dọ̀ Pastor Samuel tó jẹ́ṣẹ́ fún mi. Iṣẹ́ tí wọ́n jẹ́ fún mi yẹn gbà tí mo parí iṣẹ́ ọ̀hún. Nǹkan tí mo rí rèé náà.
Àwọn kan jèrè ìfẹ́. Kí ló mẹ́ni ọ̀rọ̀ yìí tó ta kókó?
Mo ń bọ̀.
A ò mọ̀ o.
Good morning. Báwo ni?
Dádì pọ̀ sí.
Káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ṣé ó bínú pé ó ṣàárọ̀?
Rárá.
Ẹnìkan ni wọ́n fi ọjà rán sí wa. So ìgbà tí ó júwe ọ̀dọ̀ ẹ̀ pé kí wọ́n á gbà láàárọ̀ yìí. Àti mo á dé àdúgbò, mo á gbà á. So níbo ẹni yẹn mo ní kí n yà kí n fi kí ẹ láàárọ̀ yìí. Kò dáa kí èèyàn kọjá wájú ilé ọba kó má kí ọba.
Ẹ ṣé, ṣé ẹ máa wọlé jókòó?
No, má bọ̀dà, má bọ̀dà.
Ẹ ta ni ẹni tí ẹ fẹ́ sọ pé?
Oh, Mr. Johnson Onípẹ̀dé, òun ló ń gbé the next compound ní bíbá yìí.
Oh, okay.
Ṣe ṣáà wà okay?
Mo wà okay sir.
Ọ̀rẹ́, jẹ́ kí n tètè lọ gba ẹrù yẹn ṣùgbọ́n. Ó dàbọ̀.
Ó dáhùn. Ẹ bá ń kí lẹ.
Bẹ́ẹ̀ni òṣì sàn storyteller onírọ́ òṣì ó jẹ́ mí.
Tó bá jẹ́ pé tòótọ́ mo wà desperate, mo fẹ́ fẹ́ ọkọ ẹ̀ ni. Ṣé màá wá sọ fún ẹ pé ìyá ológì lèmi jí rí láàárọ̀ ọjọ́ yẹn?
Wo fẹjọ́ òṣì yẹ kó ṣì bọ́ta. Ẹ wò ó ẹjọ́ kó ṣì bọ́ta nílé mi.
Ní sùúrù.
Kí ló dé?
Arámidé, ní sùúrù.
Mi ò gbọ́dọ̀ kó ṣì bọ́ta. Bọ́ta nílé mi.
Ẹ wo, ọ̀rọ̀ ti tó sọ ọ́. Ọjọ́ ọ̀rọ̀ ti wá dé báyìí. Ara nǹkan tí mo fi tẹ̀lé wá ni ẹ o. Torí on a normal day, èmi ò ní kúrò nílé mi sọ pé mò ń bọ̀ níbí báyìí láti wá máa gbọ́ gbogbo òṣì. Ó ń sọ̀rọ̀ sí i, ó ń pariwo ṣe bí sẹ́ǹtì látẹ̀kọ́ sí. Ó ń bí gbẹgbẹgbẹgbẹ ni pé ó ní àdàdà òní ẹ. Jọjọjọjọ, sọ fún mi kó lè jẹ́ kí gbogbo àwọn tó wà níbí báyìí kọ́ gbọ́. Ọmọ tí wọ́n bí, ṣé ọkọ ẹ ló bí fún mi? Mo bí ẹ lè sọ fún wọn. Ọmọ tó bí lẹ́yìn, ṣé ọkọ ẹ ló ní?
Ṣé ò yà wò? Ọ̀rọ̀ orí burúkú lè ní bá mi.
Arámidé, má jẹ́ kí inú bí mi. Jọ ẹ ìwọ jọ technically bá mi rewind ọ̀rọ̀ ẹ padà sẹ́yìn díẹ̀, mo fẹ́ tún ọ̀rọ̀ ẹ mú.
Ẹ wò ó bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀ òun rèé.
Ṣẹ̀san, ṣé mo bá ẹ ṣerú àwàdà yìí lánàá ni? Mo ní mo ti lóyún, mo ti miss period mi.
Congratulations. Agbóhùn ya agbóhùn ọmọ. Bí ewé ṣe ń bọ́ lára igi báyìí tí kì í nigi lára, bẹ́ẹ̀ lọ́jọ́ ìkúnlẹ̀ ṣe máa rí. Àmọ́ kókó ohun tèmi sọ fún ẹ ni pé kó gbé oyún lọ fún ẹni tó fún ẹ lóyún. Èmi kọ́ ni mo fún ẹ lóyún.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ìwọ nìkan ṣáà ló ń gorí mi.
Ẹ máa gbọ́n tí bèbí yìí sọ, ó máa mí nìkan tó ń sọ ṣá. Ìwọ náà gbọ́, èmi nìkan mo ń gorí ìwọ. Inú ìwé wo ló ti kà ń bo ló ti rí bo ló ti gbọ́ bẹ́ẹ̀ mi nìkan lèmi ń gorí ìwọ. Wo mí dáadáa, má jẹ́ kí n rí ẹ sàkání mi. Èmi ò fún ẹ lóyún, wọn kí n gbóyún ọmọ àlè ràn mi. Òkè ó ti gbé lọ fún àwọn èèyàn, òun ọ̀gbá lọ́wọ́ ìwà ń gbébọn lé mi.
Ṣẹ̀san,
Má jẹ́ kí n rí ẹ o.
Ṣẹ̀san, kí ló dé tó ṣe ṣe báyìí?
Ó sì ń bẹ́ mi. Ẹ wo gẹ́ ìṣá, wo sórí mi dáadáa. Tí o bá tún pè mí, tó bá pè fóònù mi, àbí mo rí ẹ wájú lé wa. Tó bá di ẹ níjẹ́ ìpéjú rí ẹ, oyún kọ̀.
Báwo ni ṣe ṣàṣírí ṣì ń bò ṣá? Ṣé aṣọ tí ìfàyà mọ́ eégún lójú?
Àṣírí ti bò for life, kí ló tún kù?
Báwo ló ṣe ṣe?
Báwo mo ṣe ti fẹ́ ṣe òun ló lóyún? Ṣèbẹ́ni tó bá sùn tí ó lóyún lọ́mọ ń jọ.
Bẹ́ẹ̀
Bí ṣe ti sọ fún báyìí pé Gbóyèga, I'm pregnant, ṣé ló ń gbé mi gẹ́gẹ́gẹ́, ló ń kẹ́ mi. Ó propose straight away. Mo ṣáà ti fi ọkàn mi sí ètò jù nìyẹn.
bí Ọlọ́run kúkú ṣáà ní jẹ́ káṣírí wa tú mọ́ta lọ́wọ́.
Àmín.
Ẹ but Kan ló kù. Tí Ṣẹ̀yẹ bá wá padà wá létà létà sọ pé òun fẹ́ wá gbọ́mọ ńkọ́?
Ṣẹ̀yẹ. Ta ló ń jẹ́ Ṣẹ̀yẹ? Ṣé ọ̀kan lóyún fún Ṣẹ̀yẹ, ó bí wọn fún Ṣẹ̀yẹ ń bí? Èmi ò mẹ́ni tó ń jẹ́, ṣé òun mẹ́ni tó ń jẹ́ Ṣẹ̀yẹ?
Ẹ wá wo bí ọ̀rọ̀ pé báyọ̀ o. Tó bá jìnnà ní iṣẹ́ má gbà o. Dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè kò ní pẹ́ jábọ́ o. Kájọ máa wo bí ajá sí o gbẹ̀yìn o. Ẹni lórí òní fìlà o. Àwọn kan ń sunkún àìlẹ́yìn. Àwọn kan tún sunkún àìrètè fìbò. Inú síta lọ́mọ wáyé yìí o. Kí la fẹ́ fi ìfẹ́ wé hàn o, màgá o. Ohun tó ń bá kan jọ́gbọ̀n ẹ̀dá, ta ló lè fi ẹni tàfi yé ní yékéyéké? Àkìtàn tí ó bá gbẹ̀gbin, irú wọn kì í kú bọ̀rọ̀ o. Kàyéfì ńlá ni kò yẹ nìkan o. Àbá ẹ̀dákun ẹ̀ máa bá mọ̀ ọ́ kàyéfì ni o. Òpin dọ́gba, òpin dọ́gba o, ilé ayé yìí ò wá dọ́gba. Àwọn kan sunkún ìfẹ́, àwọn kan jèrè ìfẹ́. Kí ló ń bẹ nídìí ọ̀rọ̀ yìí tó ta kókó? A ò mọ̀ o. Àṣírí ńlá ni o. Ohun tó ń bá kan jọ́gbọ̀n ẹ̀dá, ta ló lè fi ẹni tàfi yé ní yékéyéké? Àkìtàn tí ó bá gbẹ̀gbin, irú wọn kì í kú bọ̀rọ̀ o. Kàyéfì ńlá ni